Ẹ kú dédé àkókò yìí níbi gbogbo tẹ́ ẹ ti lóore ọ̀fẹ́ láti máa wò wá. Ọ̀dọ̀ bàbá wa Àfà Abdulrasaq, ọ̀dọ̀ wọn náà la wà. Ẹ kú ọjọ́ mẹ́ta. Lágbára Elédùmarè, ojú tẹ̀ ń fi ń wò wá, ọwọ́ tẹ̀ ń fi ń ṣe àṣẹ yìí, bẹ́ẹ̀ fi ń láìkẹ́, ọwọ́ náà ò ní rọ, ojú yín ò ní fọ́, àwọn ọmọ yín wọn ò ní dàrí sunkún lágbára Elédùmarè. Àìsàn tí ò gbóògùn, Ọlọ́run ò ní fi ṣe wá. Ẹ bá ń kí gbogbo àwọn èèyàn ibi gbogbo tí wọ́n ti láǹfààní àti máa gbọ́ wa.
Mo kí gbogbo ọkùnrin lóbìnrin àtọmọ kékeré àtàgbàlagbà káàkiri gbogbo ilé àgbáyé ní ojú tẹ́ fi ń gbọ́ wa, ojú tẹ́ fi ń gbọ́ wa, ojú gbogbo ẹ̀ náà Ọlọ́run yóò ṣe kalẹ̀ ni.
Àmín.
Àti làákàyè ọ̀kọ̀ọ̀kan ní lédè wa.
Àmín.
Ọ̀là Mùsàfà àmínú ọ̀la ọ̀là agbára olóògùn rẹ̀.
Àmín. Ah, bàbá wa àfà, à ń bàbá wa láyé ìjọhún, tí nǹkan bá ń dojúrú fún yàn tàbí èèyàn bá lù tí ò dùn, tó bá wá tọ̀ àwọn àfa àgbààgbà jọ ń lọ, ó láwọn nǹkan kan tí wọ́n máa ń ṣe tí burújí èèyàn tún fi máa jí padà, táwọn táyé èèyàn sì máa fi dá, tí fi dùn, tí fi gúnrégé, tí èè wá ṣe pé ọ̀nà táwọn èèyàn ó gbà tán fi ń sáré òjijì owó gbóná báyìí. Ó láwọn nǹkan táwọn bàbá wa máa ṣe táwọn èèyàn fi ń rí dáúlà lò láyé ìjọhún. Wọn bàbá só ti tán ni?
Á wà kò tán, kò sì lè tán láéláé. Bẹ́ẹ̀ ni màá sọ fún yín, kò lè tán láéláé. Ẹ ń bẹ ẹ dì sí. Kódà mo lè dákọ méjì fún yín náà ní ìsín tí ó sì lóko tẹ̀sí mọ́tẹ́ tó bá mọ̀ dáadáa. Àwọn gbègbè ní ìsàtò wa kíá. Ìsáwá owó.
Ìsáàtù wá kíá.
Ìsáwákà.
Ìsáàtù wá kà.
Ìsáwákà.
Ìsáàtù.
Ìsáwákà.
Ìsáwákà.
Bẹ́ẹ̀ mo pè é, ìsáwákà ní jẹ́ ìsáwá owó, ìsáwá ọmọ, ìsáwá pọ́nlé, ìsáwá ọlà. Ìsáwákà ní jẹ́ bẹ́ẹ̀, ń bẹnu Kùránì.
Ìsáwákà.
Bẹ́ẹ̀ mo pè fún yín.
Ń bẹ́nu Kùránì.
Ń bẹnu Kùránì ọ̀kan ni. Tó bá tó wá dọ́dọ̀ àwọn àgbàlagbà jọ, wọ́n tó wá kẹ̀kẹ́ ní ìsáwákà kàfó.
Ìsáwákà kàfó.
Bẹ́ẹ̀ ni, wọ́n máa fi ń di ọlọ́lá ni wọ́n máa fi dẹni yìí òun náà. Bàbá, bí yẹn bá mu sáwákà tí mo sọ fún yín tán nísìnyí, tó bá mu fúnjọ́ 7, tó sì gbọ́ àwọn sàrà àti mẹ́lá bẹ̀rẹ̀ áá láàrin oṣù 6 yóò dúpẹ́ fọlọ́run pẹ̀lú tọ́lọ́run ó sì fún lórí.
Ìsáwákà.
Kàfó.
Kàfó.
Bẹ́ẹ̀ mo pè fún yín.
Tó bá lè tẹ bá pèlò rẹ̀ tán, bá bàbá wa ṣe é ṣe ń jọ.
Kó mu fúnjọ́ 7 tí wọ́n parí ẹ̀ pẹ̀lú àwọn gàrí rẹ̀ fún pẹ̀lú ògùn lọ́yìn yóò dúpẹ́ fọlọ́run.
Tó bá mu fúnjọ́ 7.
Bẹ́ẹ̀ ni, tó bá ti mú fúnjọ́ 7 tó sì ṣe àwọn sàrà tó wà lábẹ́ rẹ̀, kọ́fọ̀n padà sọ́lọ́ Ọlọ́run ọmọdé àánú tó tóbi tààrà, yóò gbé dáadáa sí tó wà kíkù náwó tó kúkú oríire.
Tí ó sì láburú kankan.
Yóò láburú kankan ní ìyẹn bá ń bẹ ó kọ lọ́run ni tọ́ mọ́ tí wọn náà mọ̀ tọkàn lọ́mọ máa balẹ̀ tọ́rọ̀ ló sì tí ọ̀rọ̀ mọ̀ wọ́n bá ti mú ọ̀rọ̀ tẹ̀gbọ́n tó tọmọ rẹ̀ ó tó da ẹ̀ ó tó papọ̀ mọ́ nípa kì í ṣe tí wọ́n pa léèyàn nìkan.
Ẹni ọ̀kan ìsáwákà.
Bẹ́ẹ̀ ni,
ìsáwá owó, ìsáwá ọmọ.
Bẹ́ẹ̀ ni, ọ̀kan.
Ìsáwá àlàáfíà, ìsáwá búrùjì.
Bẹ́ẹ̀ ni.
Ẹni ẹlẹ́ẹ̀kejì ni Ìsáwákà kàfó.
ìsáwákà kàfó. Bẹ́ẹ̀ ni, ìyẹn máa fi dọlọ́lá ni.
Péyàn bá lo méjèèjì, ayé èèyàn ò ní ìtumọ̀.
Pẹ̀lú ògo Ọlọ́run àtẹ̀tẹ̀yìn ẹ̀rẹ́ màmá yóò ní ìtumọ̀ tó yẹ dúnú ayé táyé yóò máa fi tẹ̀ tí wọ́n máa fi tẹ̀ náà tọrọ tó lọ́jọ́ kọ́ mi níbi lágbájá.
Níta sọ fún wa ni pé bọ́dún ti kù fẹ́rẹ́fẹ́, láàrin ijọ́ 7 téèyàn bá lò yóò rọ̀dún ayọ̀ ṣe, nǹkan ó yí padà.
Yóò sọ̀rọ̀ àyọ̀ sọ̀rọ̀ nùnú.
Ẹ kọ́kọ́ bá ń dákọ nọ́mbà yín ná.
Nọ́mbà mi ni 080 25 86 15 14.
080 25 86 15 14. Ẹ pè lẹ́ẹ̀kan sí.
080 25 86 15 14.
080 25 86 15 14. Ẹ dákun, kílẹ̀ bá ń fáwọn èèyàn tí ó yà pẹ̀lú gàrí tíra tí wọ́n fi.
Ara iye wọn yìí ń sáwákà tí mo kọ́ dákọ̀ rẹ̀ wọn náà.
Ìsáwákà.
Bẹ́ẹ̀ ni, bó ṣe wà nù kọ́ náà ni wọ́n hàn, kò sí ìpadà mi òun tiẹ̀.
Bó ti wà nù Kùránì náà náà. Ẹni tí ó bá mọ̀ bó ṣe wà nù Kùránì nǹkan?
Kò sí ìyọnu wá bẹ̀ wá bà hàn.
Tó bá bẹ̀ yẹn bá hàn. Tàbẹ́ni tí ó bá lè tí ò rójú ráyè hàn, tó jẹ́ pé ó bísì.
Ó mú wá bà sí pẹ̀lú gbọlọ́run á bà hàn tí ó pé pérépéré tí ò ní dẹ́yọ̀ kan.
Ọ̀yà, ẹ dákun, ẹ ṣe àṣẹ, ẹ ṣe àṣẹ, ẹ láìkẹ̀. Wọ́n ní ìsáwákà làwọn fẹ́ fún yín, ẹ wàá hàn bó ṣe wà nù Kùránì.
Bẹ́ẹ̀ni. Ẹ bá hàn, ẹ hàn ní 41.
Wọ́n ní ẹ hàn ní 41 times.
Pẹ̀lú àtàlẹ́ bá hàn tán, wọ́n á wá àpòmọ́ ẹ̀gbá.
Wọ́n ní ẹ wá fòmọ́ gbà.
Àpòmọ́ àbàfẹ́.
Àfòmọ́ àbàfẹ́.
Àpòmọ́ ẹ̀mí.
Àfòmọ́ ẹ̀mí.
Mẹ́tẹ̀ẹ̀ta nìkan lọ kó kúnná.
Wọ́n ní ẹ lọ kó kúnná.
Ẹ bá lọ kúnná tán, ká máa wá tọ́ sí ẹnu díẹ̀ díẹ̀, ká máa foyín sínú wọn tún ká máa múlẹ̀ lérí ojoojúmọ́.
Wọ́n ní kẹ́ ẹ fi oyin sí, kẹ́ wá máa mú, kẹ́ bá ti la tán, ẹ wàá mu omi hàǹtú tí wọ́n ṣe ìsáwákà yẹn tẹ́ ẹ hàn, ẹ wàá ra máa mú lé lójoojúmọ́.
Lójoojúmọ́ pẹ̀lú ògo ọ̀rọ̀ rẹ̀ bọ̀ sínú òun orin tí fẹ́ yóò sì tẹ̀ lọ́wọ́.
Ẹni tí ó bá lè ṣe, tó bá bẹ̀yìn kọ́sà?
Á bá yẹn bí bàbá pẹ̀lú ògo Ọlọ́run tí ó sì pé.
Tí ó pè é.
Pẹ̀lú ògo Ọlọ́run, tí ò ní dín kankan.
Tí ò ní dín nǹkan kan.
Pẹ̀lú ògo Ọlọ́run, àti gbogbo àwọn gàrí.
Àti gbogbo àwọn gàrí.
Bẹ́ẹ̀ ni.
Ẹ bá yanjú ẹ̀.
Pẹ̀lú ògo Ọlọ́run tó yanjú.
Ẹ tí tẹ wá pè ní káfó yẹn ń kọ́, báwọn èèyàn bá bẹ̀ yín?
Kàfó náà kò sí ọ̀nù ní ẹ̀ bá ti ṣe tọ́kọ́ pè wá, á bá ti tó yanjú, tó sì gbádùn rẹ̀ pẹ̀lú ògo Ọlọ́run, tọ́nà ló sì là fún.
Ẹ̀yin tí ẹ̀ ń wò Ẹ̀yin tẹ́ ń wò pé bó o láṣẹ sọdún yìí, lọ ṣe ìsáwákà tí wọ́n wí yìí o, wọ́n ní ọ̀hán tó o bá lè hàn án ránṣẹ́ sí wọn, wọ́n bọ̀ ṣe.
Wọ́n mọ̀ forí wá káàkiri ni.
Bàbá, ẹ jẹ́ ń béèrè nǹkan kan yìí.
Náà.
Tí ọ̀nà èèyàn bá dí gágá, tó dí gàgà, tí ó tó ti lù tí ò dùn, ṣé ǹjẹ́ ń bá yàn bẹ́ lọ́hùn?
Pẹ̀lú ògo Ọlọ́run, àbáyẹn bẹ lọ́run dára tààrà, pẹ̀lú ògo Ọlọ́run ó sì sí fún un.
Ọ̀nà ó sì fún un.
Pẹ̀lú ògo Ọlọ́run, ó ní àwọn ọ̀nà tábà gbé gbogbo ọ̀rọ̀ rẹ̀ gbà, gbogbo tí ń di lọ́wọ́ tó yọ̀rọ̀ náà, gbogbo kílẹ̀ àkó mẹ́.
Bàbá, ọ̀dà, ǹjẹ́ tí wọ́n bá bẹ̀yìn, ṣé ẹ mọ̀ ń ṣe sí ara?
Pẹ̀lú ògo Ọlọ́run.
Pé mo fẹ́ mọ̀ bọ́rọ̀ ayé mi ṣe ń rí bí ó ṣe.
Pẹ̀lú ògo Ọlọ́run, tó bá ti wá, gbogbo Ọlọ́run yẹn ẹ̀ bó bá pè náà déédéé ládàá lóhùn.
Bọ́ bá pè yín.
Pẹ̀lú ògo Ọlọ́run, àdá lóhùn lórí tó bá fẹ́, gbogbo tó bá ládàá lóhùn lórí rẹ̀.
Ọ̀dà, ẹ bá ń pè nọ́mbà yín lẹ́ẹ̀kan sí.
080 25 86 15 14.
080 25 86 15 14. Ní tí wọ́n fún yín lọ́dán wo ìsáwákà ni wọ́n pè wọ́n ní ọ̀hán láti inú Kùránì, bó ṣe wà ń bẹ̀ lọ́hàn o. Wọ́n lọ́wọ́ àwọ̀ àfòmọ́ gbà, àfòmọ́ abàfẹ́, Àfòmọ́ ẹ̀mí.
àfòmọ́ ẹ̀mí. Mẹ́tẹ̀ẹ̀ta.
Mẹ́tẹ̀ẹ̀ta ọlọ́pọ̀ ọwọ́ àfòyín lù, tó bá ti fòyín lù tó hàn tó hàn ló mú sí i, pẹ̀lú ògo Ọlọ́run nǹkan rẹ̀ ó yí padà. Tó o bá wá mọ̀ pé ò lè ṣe, pè wọ́n sórí nọ́mbà tí wọ́n pè fún ọ. Ẹ pè lẹ́ẹ̀kan sí ká tó máa lọ.
080 25 86 15 14.
080 25 86 15 14. Ẹ ṣé, mo dúpẹ́.